Wọ́n ká yín mọ́lé, wọ́n wá yín, wọ́n rí yín. Kí lẹ rí sọ sí nípa ẹ̀?
Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín. Okùn tọ́lọ́wọ́ ọ̀tún bá ran, tọ́lọ́wọ́ òsì bá ran, yóò dojú rú. Ẹran lé mi, wọn ò lè ka mọ́ kí wọ́n wá yín bọ̀n débi àgùntàn lé mi.
Wọn ò súnmọ́dọ̀ yín rárá.
Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè yà á yànà lé mi gan. Tí wọ́n bá ti yà láti kọ́nà ni màá ti ní àmì ó ti sọ mí tó ṣe tọ́lọ́ Ọlọ́run lèmi ń bá ṣiṣẹ́.
Ó ti yé wa.
Tó ti ara àwọn irinṣẹ́ Ọlọ́run ni mí tó ti yín.
Bí kò bá nídìí, obìnrin kan kì í máa jẹ́ Kúmólú. Ìdí ẹ̀ rèé tí Gómìnà Ṣèyí Mákindè fi tú ìgbìmọ̀ ẹgbẹ́ ọlọ́kọ̀ Park Manager tí Auxiliary ń ṣàkóso rẹ̀ ká nípìnlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ìbúrawọlé sáà kejì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindè lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù karùn-ún yìí ní ìròyìn jẹ́ jáde pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tú àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ ọlọ́kọ̀ Park Manager ká, tí ó sì gba iṣẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣàkóso ìgbìmọ̀ náà tí í ṣe Alhaji Mukaila Lamidi Auxiliary. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe sọ nínú àtẹ̀jáde kan tí ó ti ọ̀dọ̀ Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ògúnwùyí, ẹni tí í ṣe olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ jáde pé kí ìgbìmọ̀ ẹgbẹ́ tó ń ṣàkóso ìgbòkègbodò ọkọ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Park Manager, ó di títúká, kí wọ́n ó fi ipò wọn sílẹ̀. Ìkéde ọ̀hún ló wáyé lẹ́yìn wákàtí díẹ̀ tí ètò ìbúrawọlé sáà kejì ìṣèjọba Gómìnà Ṣèyí Mákindè parí ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí a mọ̀ sí Liberty Stadium nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún tí a gbọ́ ni pé àwọn ẹgbẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń ṣàkóso ìgbòkègbodò ọkọ̀ tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹgbẹ́ National Union of Road Transport Workers (NURTW) àti ẹgbẹ́ Road Transport Employers Association of Nigeria (RTEAN) ni wọ́n ti ṣáájú wá rí Gómìnà Ṣèyí Mákindè ṣáájú ètò ìdìbò pé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún un láti dìbò wọlé fún sáà ìṣèjọba ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n sì rọ gómìnà láti jẹ́ kí àwọn náà ní oore ọ̀fẹ́ nínú ìṣèjọba rẹ̀. Nínú oṣù karùn-ún ọdún 2019 ní Gómìnà Mákindè fi òfin de ẹgbẹ́ awakọ̀ NURTW National àti RTEAN Road nítorí fàǹfà wàhálà tí wọ́n ń fà lórí ipò adarí ẹgbẹ́ ọlọ́kọ̀. Lẹ́yìn ìdádúró wọn ló ṣe ìdásílẹ̀ ìgbìmọ̀ PMS, ìyẹn Park Manager, tí ó sì yan Auxiliary alákòóso ìgbìmọ̀ náà. Bí ó tilẹ̀ jẹ́ pé aáwọ̀ wà láàrin gómìnà àti ẹgbẹ́ náà tẹ́lẹ̀, àmọ́ gómìnà fi ààyè gba àsọyépọ̀. Èyí ló sì mú kí Gómìnà Ṣèyí Mákindè ó wá ọ̀nà láti mú kí àlàáfíà ó jọba, tí ó sì pàṣẹ fún ìgbìmọ̀ Park Manager, èyí tí Auxiliary ń ṣàkóso rẹ̀, láti fi ààyè gba igun àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ náà níwọ̀nba ìgbà tí wọ́n ti gbà láti ṣiṣẹ́ pọ̀ darapọ̀ mọ́ òun, kí wọ́n ó fi ààyè gbà wọ́n kí àlàáfíà ó sì jọba láàrin wọn. Àṣẹ ọ̀hún tí gómìnà pa ni a gbọ́ pé ìgbìmọ̀ ọ̀hún kọ̀ láti tẹ̀lé, tí Auxiliary, ẹni tí í ṣe olórí ìgbìmọ̀ náà, sì fàáké kọ́rí pé àwọn ò ní gba àwọn igun ẹgbẹ́ ọlọ́kọ̀ náà láàyè. Láti ìgbà náà ni a gbọ́ pé ọ̀rọ̀ ọ̀hún ti ń jà ràìnràìn nílẹ̀, à ń pè é lọ́wẹ̀, ó ti ń láàárọ̀ nínú. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ènìyàn kan sọ ni pé ìṣọwọ́ṣiṣẹ́ àti ìhùwàsí àwọn ìgbìmọ̀ Park Manager ọ̀hún ni kò dùn mọ́ gómìnà nínú, nípa àwọn ìwà ìpáǹle, dídàlúrú, ṣíṣiṣẹ́ lòdì sí àlàáfíà àwọn ènìyàn, gbogbo rẹ̀ ló ti détígbọ̀ọ́ gómìnà tí gómìnà sì ń fara dà á. Àmọ́ èyí tí ó ṣe gbẹ̀yìn yìí ni ó kọjá àfaradà. Gẹ́gẹ́ bí a ti gbọ́, lẹ́yìn gbogbo pọ̀pọ̀ṣìnṣìn ayẹyẹ ètò ìbúrawọlé gómìnà ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn Liberty Stadium, ní àwọn aṣojú ẹgbẹ́ ọlọ́kọ̀ igun Road àti National tí wọ́n sì wá síbi ètò náà kọ́wọ̀ọ́rìn pẹ̀lú gómìnà láti bá a padà sí ilégbèé rẹ̀ tí ó wà ní agbègbè Ìkọ́làbà ní èròǹgbà àti kí i kú oríire. Lójú ọ̀nà náà ni Auxiliary àti àwọn èèyàn rẹ̀ ti pàdé wọn tí wọ́n sì dá wàhálà sílẹ̀, lọ̀rọ̀ ọ̀hún bá di iṣu ata yànyàn. Èyí ló bí Gómìnà Ṣèyí Mákindè nínú tí ó fa ìgbésẹ̀ títú ìgbìmọ̀ Park Manager ká, tí ó sì pàṣẹ ìyọkúrò nípò olórí wọn Auxiliary Lẹ́yẹ-ò-sọkà. Láti wákàtí tí ìjọba ti kéde ìyọkúrò nípò Auxiliary ọ̀hún ni ariwo ti ń sọ lọ́tùn-ún lósì, tí awuyewuye sì gba ìgboro nípa bí àwọn èèyàn kan, àwọn jàǹdùkú tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn Auxiliary, ti bẹ̀rẹ̀ sí ní dá wàhálà sílẹ̀ láwọn agbègbè kan bíi Ìwó Road, Olódó nílùú Ìbàdàn. Ní gbogbo àwọn agbègbè náà ni àwọn èèyàn ibẹ̀ ti ń ké gbàjarè pé níṣe ni àwọn ń gbúròó ìbọn lákọlákọ, tí ìròyìn sì kan àwọn agbófinró lára pé níṣe ni wọ́n ń gbáradì láti dá wàhálà sílẹ̀ dàlúrú yíkákiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ló fà á bí ikọ̀ agbófinró ṣe dẹdẹ wọn dé ilégbèé ọ̀gá wọn, tí ọwọ́ sì tẹ púpọ̀ nínú wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjà olóró. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fi léde lórí ìkànnì ayélujára ojú òpó abẹ́yẹfò Twitter, níbẹ̀ ni wọ́n ti ṣàfihàn àwọn ènìyàn náà tí ọwọ́ tẹ̀ pẹ̀lú àwọn ohun ìjà olóró bíi òǹdè, ìgbàdí, ọ̀pọ̀lọpọ̀ ìbọn àti ọta rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n rí gbà lọ́wọ́ wọn àti ní ilégbèé Auxiliary ọ̀gá wọn. Àwọn èèyàn náà ní ọwọ́ tẹ̀ pẹ̀lú ẹ̀sùn pé wọ́n gbìyànjú àti dá wàhálà sílẹ̀ da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. Ẹni tí í ṣe olórí wọn, Alhaji Mukaila Lamidi Auxiliary, ni a gbọ́ pé ó ti fi ẹ̀yìn lẹ̀ sá lọ, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ń wá a láti wáá jẹ́jọ́ sọ ibi tí ó ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbọn àti ọta tí wọ́n bá ní ilégbèé rẹ̀. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa, Drive TV. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.